Pé torí pé ọ̀dọ̀ àwọn wòlíì ló wà, ẹ̀mí ajẹ́ máa tẹríba fẹ́mi.
Wòlíì, ẹ gbọ́, wọ́n yàn mí bọ̀, mi gbọ́ àmì òróró tó yàn mí dáadáa.
Àgbà nínú Ó Better ẹni tó fẹ́ yàn yín, bóyá kó jẹ́ kẹ́ ẹ lọ máa yan àgbàdo. Tó ẹ pẹ̀ kàn fẹ́ yan yíyan yẹn, ẹ lọ máa yan àgbàdo.
Wòlíì.
Àbí ẹ máa yan ẹja.
Ẹja.
Ẹ yan ẹja.
mọ́ ìmí Ẹja tó fi kú ni mi ìfẹ́ yan ẹja mọ́.
Ẹ yan àgbàdo nígbà yẹn. Ẹ̀yin èèyàn mi, orúkọ tèmi ni Ayọ̀ Ajíwọlé, wòlíì àgbà. Mo ń fàsìkò yìí sọ fún yín wípé a tún máa pàdé láyọ̀ àtàlàáfíà lórúkọ Olúwa. Thank you so much for loving us. I love you too.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ páàrí.
Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó ní mi ní jọjọ.
Ọba tó ní kójúmọ́ mọ́, mo ti dé. Èdùmàrè tó ní kóòrùn ó ràn gbòò, ìwọ lèmi mà ṣe kábíyèsí fún un. Àgbààgbà tí gbogbo àwọn àgbàlagbà ń ṣe bẹ́ẹ̀ tẹríba fún ilé ọba mi àláwùrábí. Akọ́dá ni ọ́, aṣẹ̀dá ni ọ́, amẹ̀dá ni ọ́, awẹ́dá ni ọ́, arẹ́dá ni ọ́. Ọba tí gbogbo ayé fara tì tí ò fara tó ń kóhun ọ̀já ni ọ́. Olódùmarè apọnmọ májàbọ́, ìwọ ní ìgbàjá fún gbogbo ẹni tí ń lò bàǹtẹ́, oògùn fún gbogbo ẹni tó rò pé òun lóògùn, ẹ̀mí mímọ́ fún gbogbo ẹni tí ń wá ojú Olúwa. Ìwọ ni hàǹtú lọ́wọ́ àwọn àfáà ǹlẹ́ o ọba mi àláwùrábí, Ọlọ́run tó ní wá lọ dúró wò ń bẹ̀ má kú ò ń bẹ̀. Ọlọ́run ọba mi tí ń gbẹ́ nìkan sókè, gbẹ́ nìkan sọ̀kalẹ̀. Ọlọ́run ọba mi tí ń pani, tí ń jíni, tí ń woni, tí ń rẹ́ni, tí ń kẹni. Ọlọ́run ọba mi tá a pè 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 tá a lè pè tán, àgbádárìgìdá Olódùmarè tó ga ju gbogbo ayé lọ, ìbẹ̀rẹ̀ tí ò lópin ní ìwọ tó lòpin gbogbo tẹ́nìkan ò lè mọ̀ bẹ̀rẹ̀ rẹ̀. Ẹ̀dá ni ọ́ tẹ́nìkan kan ò dá. Ìwọ làgbàlagbà tẹ́nìkan ò dàgbà jù. Ìwọ náà tún lọ́mọ kékeré tẹ́nìkan ò lè kéré tó. Ó kéré títí ó wọnú aláboyún, ó dàgbà, ayé ò gbà ọ́, ọ̀run ò gbà ọ́. Àwọn kan tiẹ̀ ní ọ̀run ló ń gbé. Mo ní rárá o, ẹ ti gbàgbé ohun tó sọ nínú Bíbélì ni. Ó ní Ọlọ́run wá dá ọ̀run òun àti ayé. Ń bo ní gbéǹgbà tó fi dá ọ̀run àtayé, ajẹ́pọ̀ níbìkan tí ń gbé yàtọ̀ sọ́run. Ọba mi àwí ìwé tán, àfọ̀ọ̀fọ̀ tán, àkẹ́ẹ̀kẹ́ tán, àwa àwa tán, àkíìkí tán. Ọba mi tá a gẹ̀gẹ̀gẹ̀ tá a lè gẹ̀ tán, a pín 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 a lè pín tán, a pè é pè é pè a lè pè é tán, a gbàdúrà gbàdúrà sí àdúrà ọ̀tán, àá a bá a sọ̀rọ̀ bá a sọ̀rọ̀ a bá a sọ̀rọ̀ tán. Ọlọ́run ọba mi tí ó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tí gbogbo ayé ó sì máa sá kíjokíjo lẹ́ ọba mi àláwùrábí. Ọlọ́run tí ń pe ni, ọba tí ń fà wọ́n kan lẹ̀, Ọlọ́run tí ó pé kẹ́nìkan wá tí ó sì pé káwọn kan máa lọ. Ọlọ́run tó wó sùnsùnsùn, ó dá òrùn àti òṣùpá, wọn ò fìgbà kan jọra wọn rí. Èé, bó òrùn bá mú ganríganrí, ẹ̀ máa sá kúrò nínú ẹ̀ bẹ́ẹ̀. Bó ṣùpá bá ràn gbò, ẹ̀ fẹ́ wà nú ẹ̀ ní. Èé, ó dá afẹ́fẹ́, ó ní kíyìn ó máa ṣọ̀rẹ́ iná. Ó wá dá iná, ó ní kíyìn ó máa ṣọ̀rẹ́ ara. Ayábayàbà bẹ́ẹ̀ sì rí bẹ́ẹ̀ rí iná, kò sí tọ́rẹ tára ó jẹ tí ò ní fi iná sí. Èé, ẹ̀yin náà wò bẹ́ẹ̀, oúnjẹ tẹ̀mí ó jẹ, Ọlọ́run ọba ló dá. Ó wá dá ẹ̀mí, ó dá ilẹ̀. Ilẹ̀ ó jẹ́ èèyàn, èèyàn ò ní lè jẹlẹ̀ láéláé. Bẹ́ẹ̀ ń téèyàn jẹ, ń téèyàn jẹ láyé, inú ilẹ̀ yìí náà ni ó ti padà jáde wá. Ọ̀run àṣíborí, ìwọ ló dá ilẹ̀ ọba mi àláwòrán bí ilẹ̀ táǹtẹ̀, ìwọ yìí kan náà ni o. Ọba tó jẹ́ wípé òun lẹ́yìn àbáláyé tó forí sọ gbogbo àwọn òkúta tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tí wọ́n fọ́ yángayánga. Ọlọ́run tó bà fìlọ́sọ́fì àwọn Yorùbá àti gbogbo àwọn ọmọ ẹ̀dá ádámọ̀ jẹ́, wọ́n ní òkè òjẹ́ òkè òmu òkè òkú òlójú kan mú ní kíni. Ẹ ti gbàgbé ohun tó sọ nínú ìwé mímọ́ tó sọ wípé Ọlọ́run ọba mi ń kọjá, àwọn òkè ńlá ń fò bí àgbò, àwọn òkè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn. Ẹ gbàgbé òwe àwọn Yorùbá tó ní odò kì í ṣàn kó bojú wẹ̀yìn. Mo ní kíni, Ọlọ́run ọba mi ti bà fìlọ́sọ́fì yín jẹ́. Bíbélì wípé òkun rí ó sá, Jọ́dánì rí ó padà sẹ́yìn, ó bojú wẹ̀yìn àbí ò bojú wẹ̀yìn? Ọlọ́run ọba mi ní jẹ́ bẹ́ẹ̀. Ọ̀bánirin kú yàtán, arúgbó ọjọ́, adàgbà má tẹ̀pá, àwíká tó wí, amọ̀ká tó fọ̀, asọ̀ká tó sọ, agbéká tó gbé. Ọba mi tó rán ni lọ sógun, ó ṣáájú ẹni dógun, ó tún dógun ọ̀hún tán, ó tún ṣáájú ẹni kẹrù délé. Ọba tá a ti rán ni níṣẹ́ tí ó ṣáájú ẹni mú un tọ́ rán ni délé. Àá ǹlẹ́ ọba mi àláwòrán bí ó Fẹ̀gbọ́n lẹ̀, ó gbàbúrò ga, ó fàbúrò lẹ̀, ó wo gbogbo àwọn tí wọ́n wò ṣùṣùṣù gbé ní kínní. Ẹ̀yin tẹ́ ń bẹ́ ń bẹ̀ yìí, kò sí ohun tẹ́ ṣe. Ọba mi tí ó ṣe nǹkan tí ò sẹ́ni tí ó sọ pé bó ló ṣe ṣe bẹ́ẹ̀, ó jókòó báyìí, ọ̀kẹ́tẹ̀ ń fẹ́ àwọn òjòyè ò lè wò ó lójú ní kínní. Ọlọ́run ọba mi tó fi wúrà ṣe ìta rẹ̀, bẹ́ẹ̀ sì rèé. Bẹ́ẹ̀ bá wà nínú ìjọ Ọlọ́run wa ní ha, ẹ má bọ̀ Ọlọ́run ọba dọ́gba. Ọlọ́run tó fà wọn wòlíì kan tó fi dààmú ọba kan nínú Bíbélì, àyàbàyàbà bí wọ́n ṣe pọ̀ tó tí wọ́n tó 400, 400, wà láìtàláì wọn ò rí nǹkan kan. Ọpẹ́lọpẹ́ Mèkáyà tọ́lọ́run ọba mi tún sí lójú, ó ní àhá, kábíyèsí, bá ọba lọ sógun òní padà dé. Ọlọ́run ọba mi ti gbẹnu ẹnìkan sọ̀rọ̀ tí ó sì sọ fẹ́ nìkan pé kó lọ sọ pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run ọba mi tí ẹni kì í yọ̀rọ̀ rẹ̀ pa mo ní ẹ kú òun bẹ́ẹ̀. Ẹ rántí Élì ńjọ́ kínní àná ni, ó ní mo ti sọ fúnra rẹ pé òun ni ó máa jẹ orú àlùfáà fún mi. Ó ní ṣùgbọ́n nítorí ọmọ rẹ Ófínì àti Fíníásì, ó ní ká má rí i mọ́. Ayyabayyabayyabayyabayya. Ọlọ́run ọba mi tó jẹ́ wípé gbogbo ohun tá a rò pé kò lè dúró, ó lè dá dúró. Ẹ ti gbàgbé Joshua, ó wí pé kí òrùn kí ó dúró lágbede méjì à ń já lónìí òun Gíbíónì, bẹ́ẹ̀ sì rèé títí tí wọ́n fi ṣẹ́gun tán. Ọlọ́run ọba mi tó ní punishment lọ́wọ́ tí ò bá fẹ́ kí èyàn ó ṣe bẹ́ẹ̀ kó fi rọrùn ṣe nǹkan. Ó wo Mósè ṣòṣòṣò pé kí ni mo lè fi punish Mósè nínú Bíbélì? Ó ní ẹ gbé ọwọ́ rẹ̀ sókè. Ó ní bí Mósè bá gbé ọwọ́ rẹ̀ sókè, Ísírẹ́lì àborí. Bí wọ́n bá gbọ́wọ́ rẹ̀ wálé, ìyà ó jẹ kí sàmọ́ yín lára. Ọlọ́run ọba mi aláwòrán bí bísímìláì lórúkọ rẹ̀ ń jẹ́ ìwọ tó ń bẹ lẹ́nu àwọn mùsùlùmí. Wọn pé bisimilahi ramoni rahim, alhamdulilayi rabbil alamin, aramoni rahim, maliki yawmidin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladina an'amta alaihim, ghayril maghdubi alaihim wala dọ́ọ̀lì, àmín. Ìwọ yìí kan náà lódù fá ti ń gbẹnu àwọn babaláwo sọ̀rọ̀ ńlẹ́ o. Ọlọ́run ọba mi àbáláyé ní kíni wọ́n ní kokoko awo wọn nílé onífá, gẹ̀gẹ̀gẹ̀ àwòrán nílé alágẹ̀rẹ̀, adífá fún Ọ̀rúnmìlà nígbà tí bàbá ń tìkọ̀lé ọ̀run bọ̀ wá sílé ayé. Wọ́n ní wọ̀ Ọ̀rúnmìlà, ilé ayé tó ń lọ yìí ò ní gbayì. Ó ní bọ́ bá ṣe bíi tèmi, ó lóun mẹ́yìn lọ́wọ́ ọ̀tún, òun mẹ́yìn lọ́wọ́ òsì. Ó ní bẹ́yìn bá ní kóun ọgbà yìí, ẹ̀yìn yóò tún sọ pé kóun ọgbà ilẹ̀ o. Ọba mi ti ń bẹ níbi gbogbo. Ayàwàyàwà, ọ̀làgbà àpọ̀ ẹkùnlé àti ṣe bí àti wọnú ọdún tuntun nù. A gbọ́dọ̀ yin Ọlọ́run ọba mi Èdùmàrè. Àwọn kan fẹ́ wọnú ọdún tuntun, wọn ò rí wọ̀. Àwọn kan gbàdúrà káwọn má wọnú ọdún tuntun nítorí pé wọn ò lówó, wọn ní nǹkan kan tí wọ́n fẹ́ fi wọnú ọdún tuntun. Bẹ́ẹ̀ sì rèé, wàláì tàláì, àtúnjọ parí 2023 ní kíni. Ọlágbára àpọ̀. Ẹ jẹ́ kí bàbá àti màmá náà kí àwọn náà ti wọnú ọdún tuntun ní kíni. Àwọn méjèèjì ní ọjọ́ wá sílé agbára lónìí. Bí wọ́n sì ti délé agbára, mo ní bàbá àti màmá, bó ni ṣé káwọn èèyàn kú ọdún ni? Wọ́n ní àwọn máa gbé èbó tuntun wa. Mo lé èbó tuntun wọlé ayẹgbẹ́ ní wọ́n ní àwọn èèyàn tí ń ṣèbó látọjọ́, àmọ́ àwọn ṣẹ̀ṣẹ̀ sọ tàwọn ní ọ̀dà. Màmá àti bàbá, ẹ káwọn ará ilé kí wọ́n lè mọ̀ pé ètò tún ti bẹ̀rẹ̀ lọ́dún 2023.
Kọ́lẹ́wọ̀ ẹ̀mẹ́sẹ̀nu ẹ̀mẹ́ni èmi ẹ̀mẹ́mẹ́ pé mo ti gbé bòtò bẹ́ẹ̀. Àfínú yẹ ni apẹ́gbọ́n ni mo ní ẹ̀mbá tí aláfínú yẹnu gírò kò mo ní kọ́lẹ́wọ̀ ṣàánú. Èmi náà bá ní kí n wá káwọn èèyàn pé àfínú yẹ o lẹ́mẹ̀jẹ̀rí dàmú kọ́lẹ́wọ̀ ṣàánú wa. Akábọ̀ sínú ọdún 2020, ọkọ mi ń bẹ́ ń bí, a sì jọ ṣètò lónìí, ọkọ mi bá ń káwọn èèyàn.
Ọlọ́run ṣàánú, ọ̀pọ̀lọpọ̀ náà ni wò wọ́n ní à bàbá alágbò yóò ní wá mi ní à èmi ó mẹ́wàá lórí ètò lẹ́mìí tí a sọ fáwọn èèyàn pé á fi nù yẹ ẹlẹ́mẹ̀ẹ́ ẹ ṣe kún kalẹ̀. Mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní ọ̀dùn, mo ní kìmí, gbogbo aski yaski miski yaski yagba yaski entertaining, refreshing and tantalizing. Ẹkún lébà ńlá àkàrà alẹ́ ẹ̀rí wa làákiri ọ̀nà gbogbo ẹni tó a bá rí tó tó jẹ́ mẹ́ta ẹkún àti báyìí náà làákiri ẹni. Ọdún tó kọjá náà láti ṣètò báyìí gbẹ̀yìn. Èyí náà sì lètò àkọ́kọ́. Ẹ ń bá gbé ètò àkọ́kọ́ yìí, ó ṣe bẹ́ẹ̀, ṣe kí ni, ó sọ oríire, ó sọ ní kí ni oríire ní kí ni, nítorí pé lónìí ń báyìí àlejò tí ń bẹ lé agbára ńgbà tá a bá dókè lọ́hùn, tá a bá padà dé, ẹ mọ̀ wípé pẹ́pẹ́ yóò pọn mọ́ alárì, ó jàgbá nǹkan, ó gbé nǹkan hánu. Samuel Olúbáyọ̀ Ọlámídé, Dókítà Ọlámídé Apọ́nbẹ́pọ̀ rẹ́pìrìsẹ́ńtà. Èmi á máa sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀ pọ́lọ́run ọba mi lódìdí fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkì ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pédépédé káfàtà ní tilé toko. Ọmọ ayélujára yín rè, ọmọ òkè dèrè lọ́gbọ̀n, ọmọ àyíkú gbàyè ọgbọ̀n, ọmọ ayé gbèrègèdè káti òde ọmọ bóun lókè dèrè kọ́ ọmọ pẹ́ gbòǹgbò lọ igi gbòǹgbò ńlá fi mọ̀lẹ́ ẹbọ mọ́ lọ tán kí n tó lọ lókè dèrè wọ́n nítorí kíni onítorí kọ́lọ́lọ́mọ́ bá kọ́lọ́mọ́ ọmọ lọ́lọ́ báyìí náà ló lọ̀sán alágbàlọ́ lólòrò òpó òun lé lórí ní òpó òun lérò máa jẹ́ àlẹ́ kàn yẹn bí lólú ọmọ bí ń pẹ́ yọ ọmọ àrọ̀ ní kúndùn máa yàrá ní òkú ń kó yóò sinmi ogun ńlẹ́ o. Ẹ bá ń wépo, èmi á máa jẹ́ kó yé eyín wípé òjò pátápátápátá fẹ́wé kókò lu bàtà ya pátápátá, apàpàtà dórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́ni ó jẹran akátá tó sì lórí àpáta pátápátá, alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà ọ̀pọ̀lọpọ̀ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Ẹ̀jẹ̀ bá ń wó mi nà án. Èmi lọ máa fèdè fọgbọ́n gbèdè lọ́wọ́ elédè tí ò lè fèdè kédè wédè sọ èdè di ohun tí ọmọ tán fi gbogbo ìtàn tó níhun náà wá tàn káàkiri ńlẹ́ o. Ọmọ tó ṣe bẹ́ẹ̀ tí fi légédé èdè pèdè kí gbogbo kédèkéde ọba lè mọ̀ pé iṣẹ́ ń bẹ nínú èdè pípè tó yé ni yéké pérégedé ara bá bá àwọn èdè. Ẹ jẹ́ ń dókè lọ, bí n bá padà dé abala abídí Olódùmarè lẹ́yìn èyí á wà ṣe bẹ́ẹ̀ á gbàlejò wa wọlé. Mo ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà látòkè lọ́wọ́n abala bídí Olódùmarè náà la ṣe bẹ́ẹ̀ ta wà ṣe mọ̀ pé ajá bí bàtà dídòjé ejò ẹ̀yẹ fífìlà gígèlè ẹ bá ti dórí ẹ láfihàn Ọlọ́run ọba mi ní ètò àkọ́kọ́ tí ṣe ọjọ́ 5 nínú oṣù kínní ọdún 2023. Ẹ ẹlẹ́bùrú ìkẹlẹ́ Ọlọ́run ọba mi Èdùmàrè, ẹ ẹ̀gbà tí gbani lọ́wọ́ ayé, ẹ ẹ̀mú tí kì í múrin tì lágbẹ̀dẹ, ẹ ẹ̀yìn lọ́lọ́run ọba mi Èdùmàrè, òun náà tún lẹ́yìn ọ̀la fún gbogbo ẹni tí ò ní lẹ́yìn. Ǹlẹ́ o, ẹja ńlá tí ṣe bẹ́ẹ̀ tí darí nínú ibú. Ǹlẹ́ o, ẹ ẹyẹ àrọ̀màǹdà tí ṣe bẹ́ẹ̀ tí léwájú gbogbo àwọn ẹyẹ, ẹ ẹ̀rín ayọ̀ lẹ́nu gbogbo ẹni tó bá mọ̀ ọ́ pé ẹ ẹ̀rọ pẹ̀sẹ̀ Ọlọ́run ọba mi ti ṣe bẹ́ẹ̀ tí ń pa oró gbogbo gbogbo tí gbogbo aláròpin àwọn alábòsí ẹ̀dá àtàwọn ọ̀ka àwọn ọ̀tá tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ tí wọ́n bá dà sínú ayé ẹni. Ẹ ẹ̀dá tẹ́nìkan kan ọ̀dá ló kọ rẹ̀ ń jẹ́ ẹ ẹ̀làrọ̀ wá ọba mi tó lajú afọ́jú tó ṣe bẹ́ẹ̀ tó jí òkú dìde, ẹ ẹni mímọ́ Ísírẹ́lì, ẹ ẹ̀yin àdáyébá ni tí ò ṣe bẹ́ẹ̀ tí ò ní fọ́ láéláé, ẹ ẹ̀pá lọ́lọ́run ọba mi Èdùmàrè tí ó ṣe bẹ́ẹ̀ tí ó poró ọ̀tá, ẹ ẹnìkan ṣoṣo tí ṣe bẹ́ẹ̀ tí dayé ayé òun ọ̀run lẹ́ o ọba mi àláwùrà bí ẹjẹ́ ń dókè lọ́hùn-ún ká lọ ṣe bẹ́ẹ̀ ká lọ wo fọ́nrán fídíò Lord Almighty èyí òun ti àlejò mi lónìí. Ẹ wò ó, yọ lágbára, mò ń lọ, mò ń bọ̀, mo tí ì dé.
He's the mighty God. He's the Lord Almighty. He's the Lord Igwe. He's the mighty Jesus.
Almighty God.
He's the mighty God.
Igi, igi, igi,
He's the Lord Almighty.
Igwe.
He's the Lord Igwe.
Ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn. Ó ṣe kí ni, ó lákàkì, ó pọ̀. Mo sọ fún yín wípé lónìí olónìí yìí àpẹpẹ yóò pọ̀ mọ́ alárìí ọjà gbá nǹkan ò gbé nǹkan hanu. Ẹni tí mo nílé agbára náà lẹ ti wò ó, àmọ́ ṣé wọn pé Yorùbá bọ̀ wọ́n ní ẹnu oníkàn báyìí náà là á ti gbọ́ pọ̀n ún. Wọ́n tiẹ̀ ní ókọ àpèjẹ́ kan, wọ́n láwọn lè lórí Jésù, èmi sì rí àrẹ̀mọ Jésù lèmi, bóyá a wà béèrè lọ́wọ́ wọn bóyá olórí ó padà fẹ́ àrẹ̀mọ nítorí ẹ dákẹ́ bá mi kí àwọn aráalé.
Ẹ káàsán o, gbogbo ojú tó ń wò mí. Ṣé dáadáa la bá yín o?
Dáadáa ni, dáadáa ni. Ọ̀dà ẹ jẹ́ àṣẹ báyìí, kí ló kọ yín àti pé ọmọ ìlú bo náà ní?
Orúkọ mi Adélékè Abigail Olúwaṣeun.
Adélékè Abigail Olúwaṣeun, ọmọ ìlú bo?
Ọmọ bíbí Ọ̀ṣun ni mo.
Níbo nípínlẹ̀ Ọ̀ṣun?
Ìlá Ọ̀ràngún.
Ìlá Ọ̀ràngún, ṣe é lè kí Ìlá Ọ̀ràngún báyìí? Wọ́n ní ẹni Àpèjẹ́ kan, olórí yìí.
Jésù.
Olórí Jésù.
Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ jẹ́ wò báyìí àti bẹ̀ ní àkọ́kọ́ ti bẹ̀rẹ̀. Ẹ olórí Jésù, ṣe Jésù lọ́kọ yín ni àbí bí ibo?
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ́kọ mi yàtọ̀ sí Jésù.
Lọ́kọ mi.
Kẹlẹ́wọ̀n ṣáàdùn ẹlẹ́wọ̀n ṣáà, ọmọ bíbí Ìlá Ọ̀ràngún ni.
Bẹ́ẹ̀ni.
Síbẹ̀ ni màmá àti bàbá?
Ẹ ibẹ̀ ni màmá àti bàbá. Bẹ́ẹ̀ni.
Ọ̀dà ẹ káwá kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. A mọ̀ wípé ń ṣiṣẹ́ orin, iṣẹ́ orin lẹ̀ ń ṣe. Ẹ ká tó débi orin, ǹjọ́ níṣẹ́ míì tẹ̀ ń ṣe yàtọ̀ sí iṣẹ́ orin?
Bẹ́ẹ̀ni, ọmọléèwé ni mí, mo ti parí.
Iléèwé ibo lẹ lọ?
Mo lọ sí Kwara Poly.
Ẹ má bínú o, ẹ ti lọ poli?
Bẹ́ẹ̀ni.
Ẹ ti dé?
Bẹ́ẹ̀ni.
Ah, kí lẹ kà ní poli? Kí lẹ kà ní poli?
Mi ìwà ọmọ ọmọ ṣe ń sọ ní.
Ẹ sọ léèbó.
Business administration ni mo kà á.
Ah, ìmọ̀ nípa ìdarí àwọn ìdókòwò.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà ìgbà wo lẹ parí, àti pé ṣé ó tún níṣẹ́ mi yàtọ̀ sí pé ẹ kàwé tẹ̀ tún ṣe?
Ah, mi ì níṣẹ́ mi tí mo ṣe lẹ́yìn iṣẹ́ Ọlọ́run yìí.
Lẹ́yìn iṣẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ẹ bóyá sí èsì lè ní sí ẹgbẹ́ iṣẹ́ kí èyí ṣe Ọlọ́run àjà àti ṣe èsù ta ní ṣiṣẹ́ tèmi sí Ọlọ́run ní gbogbo wa náà ń ṣe. Ọ̀dà iṣẹ́ orin lẹ́yìn ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ gbájúmọ́.
Bẹ́ẹ̀ni.
Orin irú èwo lẹ̀ ń kọ?
Orin ẹ̀mí ni mò ń kọ.
Ẹ̀mí mímọ́ àbẹ́mi èṣù?
Ẹ̀mí mímọ́, torí àwọn náà ló ń kó wá. Bẹ́ẹ̀ni.
Àwọn náà ń kó wá.
Ló ń kó wá. Tó bá jẹ́ ti tèmi o, kí ni mo mọ̀?
Ẹ má bínú o, ẹ ní bàbá àti màmá Ìlá Ọ̀ràngún. Ẹ̀yin sì rèé l'Àbújá yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ bó ló ti jẹ́, torí kò yé mi báyìí.
Ọlọ́run náà ni. Ṣe mọ̀ ìgbà tí mo parí ND ní Kwara Poly ni mo wá sí, ẹ mọ̀ gẹ̀ẹ́sọ̀ òyìnbó.
Ẹ sọ Yorùbá.
Ni mo wá sí Abuja yà.
Talẹ̀ mọ̀ l'Àbújá tẹ̀ wá l'Àbújá?
Ẹ ọ̀rẹ́ mi kan báyìí ni mo mọ̀ báyìí.
Tẹ́ fi
Ọmọ tó kẹ́ ó mọ̀ máa wò mí náà báyìí, torí mo ti send, ó yẹ kí mo ti send link yẹn sí, so ni mo mọ̀ through ẹ̀ mo fi wá sí Abuja ńgbà yẹn. Tá a ṣe wà ní Efab Estate àjọ wa, so ìgbà tó yá, olúkálùkù ṣáà lọ ṣẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Tèmi ṣe o sọ pé, ah, ND ni mo mọ̀ ní lọ́wọ́, ó yẹ kí n tún upgrade.
Lẹ bá tún fò sókè sí.
Bẹ́ẹ̀ni, bọ́lá ṣáà ṣe ṣèyanu nìyẹn, mo ṣe lọ sí Federal Poly Nasarawa nìyẹn.
Nasarawa àti wa bí FBN bí.
Bẹ́ẹ̀ni.
Àyè ọmọ Nasarawa Idris. Mo ń wò náà pé nígbà mo ti rí yín, mo ní pé ẹ̀rí àwọn ọmọ Nasarawa máa ń lo, ó máa ń lo generator. Ẹ tẹ̀ wájú tẹ wá lo ẹ lọ Nasarawa.
Bẹ́ẹ̀ni, mo wá parí HND ní, that's 2017.
Láti 2017 lẹ ti parí HND. Ìyẹn ni pé ẹ ti d'Àbújá yìí kó tó di 2017.
Ẹ 230 mo ti wà l'Àbújá.
Allahu Akbar! Ọmọ tí wọ́n bí gbà náà ti ṣe bẹ́ẹ̀, ó ti rẹ́ ọkọ ayé yabayabayabayabaya. Ọ̀dà ẹ olórí Jésù.
Bẹ́ẹ̀ni sá.
Ẹ jẹ́ á wò báyìí, ẹ nígbà kó tó di wípé ẹ padà lọ iléèwé, ṣe ẹ níṣẹ́ tẹ̀ ń ṣe ń gbà náà àbẹ́ẹ̀ kan ń sùn ẹ̀ ń jí ni?
Mo níṣẹ́, mo ń ṣiṣẹ́, as in mo ń ṣe àwọn iṣẹ́ kéékèèké yẹn tó lè, torí ṣe mọ̀ popsi wà, but kò ságbára fún wọn mọ́.
Yes sir.
So mo gbọ́dọ̀ struggle fún ara mi, but wọ́n ti wà late báyìí ṣá. So
Ògo ni fọlọ́run lókè ọ̀run. Irú àwọn iṣẹ́ kéékèèké wo lẹ ṣe?
Mo ṣiṣẹ́ ń Gwarinpa, mo ṣe accountant ní what's it called, this Kaka Mama Sport ńgbà yẹn. So wọ́n san èlò náà tẹ̀ ń sọ fún mi ńgbà yẹn, 30,000. I can still remember.
Owó ńlá ni. Owó ńlá ni.
So Mọ̀mísí náà dẹ̀ strong, so mo ń fi díẹ̀ ràn wọ́n lọ́wọ́, fi díẹ̀ ràn school mi lọ́wọ́.
Owó ńlá ni. Ọlọ́run, ẹ̀yin ọmọge ìwò yìí, ẹ ṣe ń gbọ́ báyìí. Ẹ má bínú, olórí Jésù.
Yes, sir.
Gbogbo ìgbà tẹ́ ń ṣe kínní, àwọn ọkùnrin ò pè yín ni?
Ọkùnrin wá bọ̀ tí ẹ̀ mọ̀ ẹni tó bá ti ní focus pé I will make it in life.
Ẹ ní àfojúsùn pé mo ṣáà gbọ́dọ̀ dáa fún mi láyé.
Bẹ́ẹ̀ni, torí tí n bá tiẹ̀ mú létà àwọn ọ̀rẹ́ mi nígbà yẹn tí mo wá sàbújá, ah, no, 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 but ṣé mọ̀, bàbá mi mọ sọ kinní kan kéèyàn tó kúrò nílé, á ní rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe.
Rántí ọmọ ẹni tí wọ́n ṣe o.
Bẹ́ẹ̀ni sà. Wọ́n ṣe kú yìí gan-an, ó sì mọ ń ring lé mi lórí pé, ah, bàbá mi, rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe. So ìyẹn sì ó sì wà.
Ọ̀dà Ẹ jẹ́ wá wò báyìí, ẹ ti parí iléèwé láti 2017.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ wo lẹ wá ń ṣe láti gbà náà?
Mo wà lọ́dọ̀ senator mi ní National Assembly, torí bẹ́ẹ̀ mo ti serve. So mo wà lọ́dọ̀ wọn, mo ṣáà máa ń lọ sọ́dọ̀ wọn seeking for work pé Ọlọ́run ṣáà máa jẹ́ kó bọ̀ sí. So àwọn náà dẹ̀ máa ń ràn mí lọ́wọ́. So nípa ìrànlọ́wọ́ wọn náà ni mo sì ṣe wà l'Ábùjá.
Àdúpẹ́.
Up till now.
Ẹ bá bínú, senator yìí hùn, ṣe à lè gbé wá sí orí ètò kan ní àhínṣá?
Ẹ a máa try sir.
Ẹ gbìyànjú, ẹ gbọ́dọ̀ gbìyànjú.
Wọ́n ṣe campaign lọ́wọ́ báyìí.
Ẹ gbọ́dọ̀ gbìyànjú, ẹ sáà gbọ́dọ̀ gbìyànjú.
Kò sí wàhálà.
Ọ̀dà, ẹ jẹ́ ṣe é báyìí.
Yes, sir.
Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ orin kíkọ gan-an? Tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ orin kíkọ nísànsán?
Ok, mo ti bẹ̀rẹ̀ orin kíkọ látìgbà tí mo ti wà ní school.
School èwo ń bẹ̀ o?
Ní Nasarawa.
Nasarawa.
Yes.
Láti 2017?
Bẹ́ẹ̀ni.
Àbí kó tó di 20.
Mo ti ń kọ síwèé, mo ti ń wò pé, ah, Ọlọ́run, dream mi ṣáà máa come true lọ́jọ́ kan. Kò ṣe mọ̀ pé torí pé èmi mò ń struggle ránra mi lọ sí school, mumsy tún wà bẹ́ẹ̀, mo tún tọ́jú wọn, tí ò dẹ̀ sí kinní, tí ò ṣe pé Ọlọ́run nìkan ló rán láàánú sí mi, so mi ì lè kó gbogbo ẹ̀ pọ̀. Mo ń tọ́jú màmá, mo ń tọ́jú bàbá. Bàbá mi náà wà láyé ńgbà yẹn, mo tún ṣì ń tọ́jú wọn náà, but Ọlọ́run ṣáà rán àánú yẹn sí mi. Ọlọ́run rán àánú torí Ọlọ́run ò fẹ́ kí n ṣe ranù l'Ábùjá. Kò ṣe pé èèyàn ọ̀rẹ́ wọn, ọkùnrin wọn pọ̀ gan, but Ọlọ́run sọ pé Wọ́n ní Ọlọ́run sọ pé no.
Ọkùnrin pọ̀ gan. Pé kò sọ́nà ń bẹ̀.
Òun ti destiny mi, torí gbogbo ẹni tó bá move pẹ̀lú mi, bí irú ọ̀rẹ́ mi kan tí mo mú wá, tí ó mọ̀ pé Ọlọ́run máa ń ràn mí lọ́wọ́. Òun gan, bí mo ṣe máa ń rówó, máa ń surprise ẹ̀. Tí ó bá yẹ kó súnmọ́ mi, á rò pé bóyá ọmọ tó súnmọ́ mi gan.
Bóyá,
So ó mọ bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Ọlọ́run máa ń ràn mí lọ́wọ́ gan because I'm a prayer type. Mo máa ń gbàdúrà gan.
Àdúrà lọ́pàá Kìrìsìtẹ́nì. Ẹ tiẹ̀ máa wá gbàdúrà fún abáyé ní ẹ̀sìn. Ẹ dákun, àyìn aráalé bá ń bẹ̀ ǹgẹ́ wọn gbàdúrà fún mi báyìí.
So mo máa ń gbàdúrà gan, so Ọlọ́run dẹ̀ máa ń gbàdúrà mi gan, bóyá torí pé mo ṣe wà devoted sọ́lọ́run. Ọlọ́run, àwọn ọ̀rẹ́ mi náà dẹ̀ tún lè testify, torí most of my friends tí mo ní bíbá ẹ̀, ah, ó ga gan.
Ọ̀dà. Ẹja bẹ̀rẹ̀ báyìí. Ẹ ti bẹ̀rẹ̀ orin báyìí nísìnyí, ìyẹn ni pé yóò ti tó bí ọdún, bóyá bí ọdún bíi mélòó kan káwò pé ṣé yóò bíi 2012 ní àbí 2013 àbí 2014, ká lè mọ̀.
2017 mo ti ń kọ, but mi ì gbé lọ sí studio.
Ẹ ẹ tẹ́ ẹ ti ń kọrin ni, kì í ṣe pé tẹ́ ẹ ti lọ studio.
Ah, mo ti ń kọrin láti kékeré.
Láti kékeré?
Yes. Nígbà tí mo wà lọ́dọ̀ ẹ̀gbọ́n mi, Prophet Adébísí Abíọ́lá, àwọn náà wà lórí StarTime, so Champion TV, ó yẹ kí bóyá mi mọ̀, bóyá ẹ máa mọ̀. So mo ti ń kọrin láti gbà yẹn. Mo ti rédíò kan báyìí, ẹ mọ̀, cassette là ń lò ń gbà yẹn, so mo ń play ẹnu ẹ̀, so wọ́n máa wò mí pé, ah, Ọlọ́run jẹ́ kí ẹ̀ come true o, ṣẹ́gẹ̀t.
Kíní yìí kó lọ.
Ìgbà yẹn mo ti ń kọrin. Mumsy kẹ̀kẹ̀dẹ̀rẹ̀ mọ́ mi, kí ló ń jẹ́, olórí akọrin ni wọ́n.
Ní ṣọ́ọ̀ṣì?
Yes, nígbà tó ń wà ní kékeré, ọ̀tígbà tó ti fẹ́ bàbá, ṣe mọ ọkùnrin.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, kọ́lọ́wọ́n ṣàánú ni.
Bóyá Ọlọ́run wá ti mọ̀ pé ọ̀dọ̀ mi ni ògo yẹn ti máa bú jáde, because tí n bá lọ sílé báyìí, inú wọn máa dùn gan.
Inú màmá dùn wípé ń kọrin.
Bẹ́ẹ̀ni.
Àdúpẹ́. Ọ̀dà, ẹ wá jẹ́ àwò báyìí. Nígbà tẹ́ ń bọ́rọ̀ bọ̀ lẹ́ẹ̀kan, ó dàbí ẹni pé ẹ sọ wípé nígbà yẹn ẹ̀ ń kọ́ ọ́ lẹ̀, àmọ́ ṣé ẹ ti ṣe álúbọ̀ọ̀mù ni?
Ẹ mo ti ṣe album, mo ṣẹ̀ ṣe náà ní last year tó a lò lọ ẹni.
Lọ́dún tó kọjá ìrẹsì ábọ̀mù.
Bẹ́ẹ̀ni.
Àdúpẹ́, ògo ni fọlọ́run. Ábọ̀mù tẹ́ ẹ ṣeun, kí ni àkọlé rẹ̀?
Ọba Adániwáyé.
Ọba Adániwáyé.
Bẹ́ẹ̀ni sir.
Yóò tó orin bíi mélòó tí ń bẹnu ábọ̀mù yìí tẹ́ tá a bá ní kàkà lé ní èjì?
6 ló wà bẹ́ẹ̀.
Nínú ẹyọ kan?
Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ kọ gbogbo àgbáyé sínú kẹlẹ́wọ̀n ṣàánú.
Kékeré tiẹ̀ ṣì nìyẹn.
Ìyẹn ni Ẹ mẹ́yẹ bọ̀ lápò, bóyá kẹ́ ẹ mọ́ mẹ́yẹ, bóyá kẹ́ ẹ mówó wá.
A ṣe ń fẹ́ yẹ fọ́ àbúrò náà ṣe mọ́.
Ọ̀dà, ábọ̀mù ẹyọ kan, ó gbọ́ orin bíi 6 sínú rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Á wà máa mú lẹ́yọ kọ̀ọ̀kan báyìí.
Bẹ́ẹ̀ni.
Nítorí ẹ bàbá mú lẹ́yọ kọ̀ọ̀kan kò lè tẹ́ mi lọ́rùn. Ẹ jẹ́ á máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Kí ni àkọ́kọ́ tí ẹ lè rántí nínú orin òun?
Àkọ́kọ́.
Kí ni àkọ́kọ́? Kí ni àkọlé àkọ́kọ́?
Okay, Lord Almighty.
Eléyìí tá a wò tán yìí, ẹ ó tiẹ̀ dábàá wọn fúnra yín fúnra yín, ẹ wà á kọ́ báyìí, èmi wà wá kan ìlú sí tí gbogbo ẹ̀ ó fi àbí kémi ó bá ìmú kọ́kọ́rọ́ lọ́wọ́ ẹ pé mo gbàgbé kí mi sílé. Ọ̀dà, ẹ̀já bẹ̀rẹ̀ báwọn Lord Almighty. Ẹ fáwọn èèyàn ní díẹ̀ mẹ́ kí wọ́n lè mọ̀ pé yín gangan gan ńlẹ́kọ̀ọ́ rí.
Èmi ni mo kọ́. Is the Lord Almighty. Is the Lord Igwe. Is the Lord Almighty. Is the Lord Igwe. Is the Lord Almighty. Almighty God. Is the Lord Igwe. Igwe is the Lord Almighty. Is the Lord Igwe. Yígíyígí ní bàbá.
Ní bàbá, ní bàbá.
Ọlọ́run àwọn ọlọ́run.
Ọlọ́run ọlọ́run, ai ai ara. Ó ẹ wo, Gbàgbé.
Ó ga, ó ga, ó ga.
Ẹ fi hàn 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 sí.
Rárá, omi ìfi sí ẹ.
Ẹ rántí fi sí ẹ, èmi ti bá yín, mo ti bá yín àlíbì.
Ó ga, ó ga, ó ga.
Àlíbì mi kúrò ní wọ́n ní wọ́n pé.
Ẹ try, ẹ try, ẹ try.
Ẹ̀gàn ni ẹ má bínú. Is the Lord Almighty. Ẹ sọ ní Yorùbá káwọn èèyàn mọ̀, òun ni Ọlọ́run alágbára kọ́
Oh yes, òun ni Ọlọ́run alágbára. Bẹ́ẹ̀ni.
Ọ̀dà ẹ ká tiẹ̀ gbà pé gbogbo èèyàn ní rò pé Ọlọ́run alágbára ni. Yíyún dà ẹ tó tún ní míì tẹ́ ẹ tún kọ nínú ábọ̀mù tẹ́ ẹ pè ní Adániwáyé, àbí?
Yes.
Ẹ sí èwo tún ni?
Wipe Away My Tears.
Ọlọ́run nu omijé mi kúrò.
Bẹ́ẹ̀ni.
Ah, ṣé ẹ sì lè kọ yín, ẹ sì lè rántí ẹ?
Bẹ́ẹ̀ni náà.
Ẹ rántí ẹ, ẹja nìṣó ńlẹ̀. Wipe Away My Tears.
Yes, you wipe away my tears.
Ẹ láìkè ìwọ gan. Ẹ nìṣó ńlẹ̀, ẹ nìṣó ńlẹ̀.
Okay.
Ẹ nìṣó ńlẹ̀.
You wipe away my tears. You wipe away my tears, Son of God. You wipe away my tears. You took away my shame. You took away my shame, Son of God. You took away my shame. Give me brand new life. You give me brand new life, Son of God. You give me brand new life. You wipe away.
Ẹ ti parí orin.
Oh, God, God, God.
Kẹlẹ́ wọn sá ọ̀dà. Hey, you wipe away my tears.
Yes.
Orin tẹ́ ẹ kọ tán yìí, kí ló bá wa? Àbí ṣé ẹ kàn rò ó ni, àbí ó ní nǹkan kan tó ṣe yín tẹ́wọ́ ọ̀gá ah, bóyá Ọlọ́run wá ṣe nǹkan kan àbí nǹkan kan ṣẹlẹ̀, kí ló bá orin yìí wá? Torí mo mọ̀ pé ìwà ebéwé máa jẹ́ tí ń bẹ́ẹ̀bẹ́ ìwà ẹ kò kàn lè wá lásán. Bó ló ṣe wá gan? Kí ló fà á?
Ó ṣe wá lélẹ̀, ṣe mọ̀ ìgbà tí mo ti ń expect pé Ọlọ́run ṣe yanu, mo fẹ́ ṣe ábọ̀mù ẹsẹ̀, ìwọ ló ń múrin wà, kò ń ṣe ń pa agbára mi. Tó bá jẹ́ agbára mi ni, kí ni mo mọ̀ ọ́ kọ? Kí ni mo mọ̀ ọ́ kọ? Ìwọ ló ń múrin wà. Bọ́lọ́run dẹ̀ ṣe ṣe yanu nìyẹn. Mo ṣàṣèrówó nìyẹn tí mo ṣe wọ sí studio.
Ẹ ṣáà rówó, ẹ wọ studio.
Ọlọ́run gbọ́.
Ibi tẹ́ ẹ ti rówó yìí báyìí ní ìsìn.
Ẹ wo ọlọ́ mi kò tí bá pé bóyá àwọn èèyàn ló help mi, irọ́ ni. Ọlọ́run ó kàn wá, ó surprise mi gan.
Ẹ má bínú o, nígbà tẹ́ ẹ wọ studio tán, tẹ́ ẹ ṣe tán, ṣé ẹ launch ẹ̀?
Mo launch ẹ̀.
L'Àbújá yìí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin tẹ́ ẹ mọ èèyàn kankan l'Àbújá, ẹ tẹ́ launch ẹ̀, àwọn èèyàn sì wá.
Ẹ adúpẹ́, àwọn èèyàn gan tún fẹ́ convince mi lọ́jọ́ tí launching day yẹn gan. Ṣe mọ̀ church mi, mo invite wọn, wọ́n ní pé bóyá torí pé mo jẹ́ ní òun bẹ́ẹ̀. So most of them doesn't but Ọlọ́run, kí lórúkọ HOD mi, ó sọ fún mi nígbà yẹn, ó ní, "Don't think o," ó ní, "You are dedicating this thing for God." Sorry, ẹ má bínú pé mo sọ òyìnbó.
Èrè mìíràn bẹ́ẹ̀ kọ́ láwọn
Ó ní Ọlọ́run ni mò ń dedicate ẹ̀ fún o. Mo dẹ̀ sọ fún un pé èmi ò ronú, Ọlọ́run lèmi, wọ́n wá o, wọ́n wá o, Ọlọ́run ló gbélé wa.
Nìkan ni.
Òun náà ló dẹ̀ máa polongo ẹ̀. So ṣé mo ní you want to do, what's it called, launching, you just, but àwọn pastor mi, wọ́n support mi. Mi ti expect ẹ̀. Even regional evangelist wa, Pastor Matthew, he was there, his wife. Ṣé mo mi ti expect gbogbo wọn, Pastor Akinlóye, wọn ò jẹ́ kí n feel ẹ̀.
Wọn ò jẹ́ kí ẹ mà lá.
Ọlọ́run gbọ́.
Ha,
Mo dẹ̀ dúpẹ́, Ọlọ́run á dẹ̀ bá mi wà pẹ̀lú wọn bíkíbi tó bá wà náà.
Àmín. Ọ̀dà, ẹ wá jẹ́ àwò báyìí, ẹ wò pé ah, mo fẹ́ ṣe kínní, mo sáà fẹ́ ṣe, mo sáà fẹ́ ṣe, Ọlọ́run wá gbé wá. Òun lè wá fi kọ orin yìí. Ọ̀dà, sótún ní míì nínú Adániwáyé tẹ́ ẹ release tẹ́ ẹ tún mọ̀, tó ní track mi tẹ́ ẹ tún lè rántí lórí?
Ẹ Ọlọ́run adániwáyé náà ni, ọba adániwáyé ni.
Ìkan lára àwọn track yìí ni ọba adániwáyé náà.
Bẹ́ẹ̀ni náà.
Báàbùsì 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 ṣì
Ọ̀gá, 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 ọ̀gá.
Let's go, let's go.
Ọba adániwáyé, ọba adániwáyé, Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run bàbá mi, ó mà kú iṣẹ́. Ọba adániwáyé o, ọba adániwáyé, Ọlọ́run májẹ̀mú, mo gbé ọ̀gá.
Ìtùwọ́ náà ní.
Ọba adániwáyé, ẹ̀mí inú àwọn wòlíì, Ọlọ́run bàbá mi, Ó mà kú iṣẹ́. Mo tún wá kọ wípé òkúta táwọn ọmọlẹ́kọ̀ọ́ sílẹ̀ lè ẹni tó rò pé kò lè jẹ́ ènìyàn tó wá jẹ́ ènìyàn, tọ́lọ́run wá fàdìde.
Ìtàn rò pé kò lè
ṣe jẹ́ ènìyàn tó wá jẹ́ ènìyàn.
Ẹ̀yin nìyí.
Bẹ́ẹ̀ ni, òun ni mo fi kọ́ pé òkúta táwọn ọmọlẹ́kọ̀ọ́ sílẹ̀ lèyí o, òkúta táwọn ọmọlẹ́kọ̀ọ́ sílẹ̀ lèyí o, ọmọ Adélékè ó wá di pàtàkì igun ilé.
Àdúpẹ́, àdúpẹ́. Ẹ mo mọ̀ wípé ẹ ti ra àrò kan, torí mo rí pé ẹ ti dijú mọ́ nígbà tẹ́ ẹ̀ ń kọrin. Ẹ mọ́ kẹ ẹ má mà wọnú ẹ̀mí mi tá a wà yìí. Èmi ọmọ àgbẹ̀ lọ́gbẹ́ jẹ́ pé gbogbo lẹ́gùn ọlẹ́ni màá gbárùkù yìí ṣe èyí máa lọ bá lẹ́nu. Èmi mà pé iwájú rẹ̀ a lè sí ń bẹ̀, apá ọ̀tún, apá òsì, níbo làwọn wà? Ẹ má wọ ẹ já wà, ẹ sáà ti já wà níjọba ọ̀run ti ra ẹ fi wálẹ̀ káwọn sá ti wọ bẹ̀. Ọ̀dà, ẹ jẹ́ wá wò báyìí, ẹ ti ṣe ábọ̀mù àkọ́kọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn sì ń gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, ǹjẹ́ ó ní àwọn kan nígbà tẹ́ ẹ ti ń kọrin tẹ́yìn náà wò pé, ah, èmi ò olórí Jésù o, àwọn yìí mò ń wò wọ́n gẹ́gẹ́ bí àwòkọ́ṣe tó lóyìnbó ń pè ní role model, pé ah, mo fẹ́ dàbí lágbájá, mo fẹ́ dàbí tẹ̀mẹ̀dò, àbí kí n ga ju lágbájá lọ, àbí kí n ga ju tẹ̀mẹ̀dò lọ. Ṣó láwọn tẹ̀ ń wò wájú?
Ẹ ó níwọ̀n.
Tẹ́ ẹ lè dákọ bíi mẹ́ta àbí bíi mẹ́rin àbí iye tó bá ṣàti wù yẹ dákọ.
Bí màmá wa Tọ́pẹ́ Àlàbí, mò ń wò wọ́n.
Màmá Tọ́pẹ́ Àlàbí, ẹ̀ ń wò wọ́n wájú pé kẹ́ ẹ dàbí wọn, Kẹ́ ẹ jù wọ́n lọ.
kí n tún jù wọ́n lọ.
Òde ní.
Màmá wa Bọ́lá rẹ̀.
Ha, màmá nù, kábíyèsí Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ha, orin gangan nù.
Bẹ́ẹ̀ni.
Yes ma.
Bẹ́ẹ̀ tún ni màmá wa kẹta èyí, kọ́lọ́n bá wà pẹ̀lú wọn, Fúnmi Àràgbáyé.
Oh, màmá sì ní ààrẹ lọ́wọ́lọ́wọ́ báyìí fáwọn olórin ẹ̀mí.
Bẹ́ẹ̀ni, torí pé nígbà tọ́lọ́run gbé orin wa, màmá yẹn ni mo máa ń rí, ni mo máa ń rí style lára mi ṣe get, torí gbà tá a wà ní kékeré náà máa ń wo orin wọn. Ìrì ọ̀run sọ̀kalẹ̀, so wọ́n tún máa ń gbé orin wọn yẹn wá fún mi. So
Àdúpẹ́. Ẹ ń sọ kínní kan ní ìsìnkú, wọ́n máa ń gbé wa, wọ́n máa ń gbé bẹ́ẹ̀ ṣe ń sọ, wọ́n máa ń gbé wa, wọ́n máa ń gbé wa wọn. Àwọn wo ni wọ́n gbé wa fún? Ẹ má pààrọ̀, àwọn wo ló máa ń gbé wa, àti pé àkókò wo ni wọ́n gbé wa? Ẹ má pààrọ̀, ẹ má pààrọ̀.
Áńgẹ́lì ni, áńgẹ́lì Ọlọ́run ni. Èmi gan ọmọ ẹ̀mí gan wọn kì í jẹ́ kí n sùn.
Ẹ sùn? Irọ́, sọkọ ní ọ̀wá ní wọn bínú gbà tí.
Èmi ò tí ì máa rí i.
Ẹ bá kò kúta sí.
Èmi ò tí ì máa rí
i. Láti gbé bá kò kúta sí wà rí ẹni ẹrẹ́ nìkan náà lọ́ọ́ sàn. Ẹ ńgbẹ̀ bá wá má rí nígbà tí wọ́n bá gbé wa lóru, sọkọ wa ní wọn pẹ gbogbo tá a sì fẹ́ ṣe kínní yẹn.
A ti mọ̀ pé iṣẹ́ mi ni.
Ọ̀dà, ẹ jẹ́ á wò báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ńgbà tẹ́ ń sọ lẹ́ẹ̀kan, ẹni kò sólùrànlọ́wọ́, Ọlọ́run nìkan ló ràn lọ́wọ́. Ẹ̀yin gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, kí ni àwọn ohun tí ẹ nílò tẹ́ wò pé, ah, mo fẹ́ káwọn èèyàn yóò ṣe fún mi, kọ́lọ́hún gbọ́wọ́ àwọn èèyàn tí ń wò mí, kọ́lọ́hún gbọ́wọ́ wọn ṣe fún mi? Àkọ́kọ́ òun, ẹ dáhùn rẹ̀.
Kán ràn mí lọ́wọ́ kórè mi náà kò lè tàn káàkiri. Ọ̀dọ̀ Ọlọ́run ló ń ràn yàn lọ́wọ́. It's not by human power, torí nígbà táwọn màmá Bọ́lá Àrẹ tó ń dìde, kò sí íńtánẹ́ẹ̀tì ńgbà yẹn. Ọlọ́run ló gbé wọn jáde. So Ọlọ́run ni mo tiẹ̀ fẹ́ kó ràn mí lọ́wọ́. Ṣe get mi sọ pé káwọn èèyàn mọ́ ràn mí lọ́wọ́ o, Ọlọ́run ò ṣáà ní sọ̀kalẹ̀ látòkè, but Ọlọ́run ló máa fi sínú yàn pé lọ ran arábìnrin lọ́wọ́. Ọlọ́run ló fi sínú ẹni tó fún mi lówó ábọ̀mù pé ó yá, lọ ràn lọ́wọ́.
Lọ ṣe é.
Mi ti expect is the last person tí mo lè sọ pé ó lè fún mi lówó láyé. Ṣòye yín sà, nígbà tó dẹ̀ ṣẹlẹ̀, so Ọlọ́run ló máa ń ràn yàn lọ́wọ́. Mo gbàdúrà kọ́ Ọlọ́run ràn mí lọ́wọ́, kó dẹ̀ tó rán wọn aláàánú sí mi náà tí màá fi dìde láyé, tí ògo yìí tí ò fi ní wọlẹ̀.
Àmín, àmín. Ọ̀dà, ẹ jẹ́ wá ṣe é báyìí. Ẹ ìbéèrè kejì tí mo fẹ́ béèrè ní agbọ̀n ọbẹ̀ ọ̀hún, ẹ̀yin gẹ́gẹ́ bí olórin ẹ̀mí báyìí, orin yìí lẹ fi ń lọ gbá, lẹ fi ń lo àwọ̀ ẹ, tí wọ́n bá wá pè yín kí ẹ wá kọrin lẹ́kọ̀ọ́, ẹ wá kọrin ní Kaduna o, ẹ wá kọrin ní Ọ̀gbẹ̀sẹ̀ ní ìpínlẹ̀ Ondo o, àbí nípínlẹ̀ Ọ̀yọ́, ṣé ẹ láǹfààní àti lè máa lo àwọn bíi
Ah, kí ló ṣe mí? Àtìgbà tí mo ti release album, wọ́n ń pè mí náà, wọ́n ń pè mí ní ṣọ́ọ̀ṣì ẹ̀gbọ́n mi ní Àbújá ní bíbá Lúgbé, wọ́n pè mí ní CMCM, mo lọ kọrin fún wọn. Ṣọ́ọ̀ṣì ọ̀nkú mi ni, is the GO, so ó ní branch méjì síbi. Wọ́n dẹ̀ pè mí two times, mo ti lọ kọrin bẹ̀.
Lẹ́yìn ìgbà tẹ́ ẹ fi ábọ̀mù yín lélẹ̀ yìí, ẹ bí wọ́n bá pè yín nílùú òyìnbó ńkọ́ báyìí?
Ah ah, kí ló ṣe mí?
Ìyẹn gan ni kókó.
Pé kí ló ṣe mí tí
Ìyẹn ni kókó, ìyẹn ni kókó.
Ìyẹn ni kókó.
Bẹ́ẹ̀ ni. International passport wà ńlẹ̀.
Ẹ ti ṣe.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò tí ṣe. Ọ̀dà ẹ jẹ́ wá wò báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí, wọ́n ní wọ́n àwọn olórin ẹ̀mí o, wọ́n máa ń fi nǹkan kún ní o, tó fi máa ń dàbí ẹni pé ògo wọn máa ń bóyọ̀. Kí lẹ̀yin rò ní orí orin ẹ̀mí pé à ń fi nǹkan kún orin ẹ̀mí àbí báyìí bákan?
Ìyẹn ò dáa o ní èrò tèmi, torí pé Ọlọ́run ló rán mi níṣẹ́ yìí, òun náà ló dẹ̀ máa tan ògo yẹn. Èmi ò ṣetán àti fi anything kún. Nígbà tó bá tó lójú ẹ̀, mo mọ̀ pé ògo yẹn máa ó tiẹ̀ ti ń bú jáde náà, ó ti ń bú jáde, torí Ọlọ́run ló rán mi níṣẹ́, èṣù kọ́ ló rán mi. Mo sọ fún yín pé ká lọ pé ti tèmi ni, mi ì mọ bá ṣe ń kọrin ṣé yín, but tó bá ti gbé wá báyìí, màá dìde, màá kọ́lẹ̀.
Tó bá ti gbé, àwọn tó máa ń gbé wá.
Bẹ́ẹ̀ ni.
Àwọn áńgẹ́lì tó bá ti gbé dé.
àwọn áńgẹ́lì yẹn ni màá fi fóònù mi, màá kọ́lẹ̀. So òun ló rán mi níṣẹ́ yẹn, so òun ló mọ bóyá òkìkí yẹn ṣe máa jẹ́.
Wípé ẹgbẹ́ kínní wá, èmi ló kàn.
Bẹ́ẹ̀ ni o. So mi èmi ò mi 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 tiẹ̀ lè fi kankan kún láyé.
Ah, ọ̀dà.
Lágbára Ọlọ́run.
Àmì ọ̀dà, ẹja ṣe báyìí. Ó tún nìkan lára àwọn orin yín lára ábọ̀mù yìí, ẹ pè ní Help Me, àbí bẹ́ẹ̀ kọ́?
Yes, Ọlọ́run.
Ẹja lọ wo Help Me, Ọlọ́run ràn mí lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ha, ẹja lọ wò ó. Bàbá ti wá padà dé, a mọ̀ gbé pé ẹ̀yin èèyàn náà. Àkọ́kọ́ rèé nínú ọdún 2023. Ẹ wò ó, ẹ jẹ́ ń dókè lọ, mò ń lọ, mò ń bọ̀, mo tí ì dé.
I look unto the Lord. He alone is my helper. My help comes from him. Hallelujah. Ọlọ́run, help me.
Oh yes, help me.
Ọlọ́run, help me.
Ẹ̀mí mímọ́, help me.
Kí n lè rógòlò láyé.
Oh yes, help me.
Kógo mi má ṣe jábọ́ láyé.
Mímọ́, help me.
Ó yá, ẹ̀mí mímọ́ help me, Ọlọ́run tó ní gẹ́gẹ́ àgẹ́, ẹ̀mí mímọ́ help me. Ẹ wọ, ẹjẹ́ àtún bẹ̀, ẹjẹ́ àtún ẹ̀mí mímọ́ help me, ẹjẹ́ àtún bẹ̀. Ó yá, ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, ẹjẹ́ àkọ́ originally káwọn èèyàn ó rí tinú fọ́nrán ni wọ́n wò yẹn, tí wọ́n wo ti ojú ayé gangan gan.
Kò sí wàhálà.
Ó yá, let's go there.
I look unto the Lord. He alone is my helper.
Okay now.
My help come from him. Hallelujah.
Hallelujah.
Ọlọ́run, help me. Oh yeah.
Help me.
Ọlọ́run, help me. Ẹ̀mí mímọ́ Kí n lè rógolo láyé.
help me. Ẹ̀mí mímọ́ help me.
Kógo mi má ṣe jábọ́ láyé.
Ẹ̀mí mímọ́ help me.
Kógo mi má ṣe wọlẹ̀ láyé.
Ẹ̀mí mímọ́ help me.
Kógo mi kó lè tàn káàkiri gbogbo àgbáyé.
Ẹ̀mí mímọ́ help me.
Ọlọ́run, help me.
Ẹ̀mí mímọ́ help me.
Ọlọ́run bàbá Adébóyè, help me.
Ẹ̀mí mímọ́ help me. Ọlọ́run dókítà Ọlámídé help me.
Lion of Judah, help me.
Ẹ̀mí mímọ́ help me. Ìbá sọ pé kọ́lá àwọn bàbá wa náà wà lọ́sìn bá àmọ́ lọ́nà táwọn dáàdi wa gan sìn kákọ́ lọ́wọ́ ṣá olú àìrọ́ wà lọ kẹ̀kẹ́ kókè. Darí òsín anybody lè bá mi sọ ẹ̀mí mímọ́ help me. Níbi mi bá tiẹ̀ wá fẹ́ gbọ́ gbogbo nǹkan gbọ́dọ̀ tún gbọ́ dáadáa.
Ó ga.
Ẹ mọ̀ pé ẹ̀mí mímọ́ help me, kò sẹ́ni tọ́lọ́run tó lè ràn yàn lọ́wọ́ jọ lóun ọba lọ.
Bẹ́ẹ̀ni. Ọlọ́run náà ni.
Ọ̀dà àkókò rẹ fún gbogbo ẹ̀yin ará ilé láti máa pè wọlé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá láǹfààní láti pè wọlé lónìí, ẹ gbàdúrà kan fúnra yín, ẹ gbà kan fún ìdílé yín, ẹ sì gbà kan fún àwọn ọ̀tá yín. Nọ́mbà tẹ́ ẹ pè sí láàrin ìṣẹ́jú díẹ̀ péréte tó kù náà ni ó ń lọ lórí ìwòran yín. Àwọn èèyàn tiẹ̀ ti ṣe kí ni wọ́n ti wà ń bẹ̀. Ẹ jẹ́ gbé pé alákọ̀ọ́kọ́ yìí. Ẹ lóò ṣọwọ́ ń yà o, ṣọwọ́ ń yà o. Ọlọ́run ní tó bàbá wa.
Ààrẹ mẹ̀kúnnù.
Kábíyèsí bàbá.
Mo kí arábìnrin wa kú iṣẹ́ takuntakun tó ṣe o.
Ó ga.
Ẹ ṣeun.
Ẹ ṣé.
Kéèyàn tó pọ̀ kó tó dorí iṣẹ́ ńlá ni o.
Iṣẹ́ ni o, iṣẹ́ ni o, iṣẹ́ ni o.
Àdúrà mi síwájú Ọlọ́run ni pé ra àwọ̀ rẹ̀ ò ní rọ.
Àmín Jésù, àmín, àmín, Àmín.
àmín.
Yóò sì rí bá ti ṣe, yóò rọ́nà gbégbà.
Àmín Jésù.
Ògo rẹ̀ ó buyọ̀ ọ̀nà ọdún tuntun yìí.
Àmín Jésù.
Àmín o.
Àgbákò méjì ló wà.
Àgbákò oríire wà, àgbákò oríire wà ni ó ṣàgbákò oríire lọ́dún yìí.
Àmín, àmín.
Tí wọ́n á mọ̀ pè yẹn ní ọmọ àlè kí sẹ́ni tí wọ́n bá bí lọ́mọ àlè nìkan lọ́mọ àlè. Bẹ́ẹ̀ bá ní owó sẹ̀sẹ̀ níbi owó dé, owó ń bẹ lọ́wọ́ ọmọ àlè ẹ̀ ní
ọmọ àlè ẹ̀ lórí.
Lágbára Ọlọ́run, ọ̀rọ̀ rẹ̀ ó rí bẹ́ẹ̀.
Àmín Jésù.
Bí mo ṣe rò ó sí ní òrí bẹ́ẹ̀ fún àwọn ọmọ mi náà o.
Àmín o, àmín o.
223 tá a wọ̀ yìí, lágbára Ọlọ́run, wà á sóríire o.
Àmín o, àmín o.
Tọmọtọmọ, tayataya, tẹbítara, ọ̀rọ̀ owó dayọ̀.
Àmín Jésù.
Àmín.
Ọlọ́run ọ̀nà aláàánú sí wa, á bá àánú Ọlọ́run pàdé.
Àmín. Bàbá wa, ẹ jẹ́ kó mọ̀ bí tẹ́ ẹ ti ń pè.
Bẹ́ẹ̀ ni re orin tí ààrẹ mẹ̀kúnnù náà kọ, Alábàárò Mi.
Alábàárò Mi, yes sir.
Gbogbo ìgbà ni mo ń yiri orin yẹn wò. So, Ọlọ́run nípa ìmọ̀ yẹn nú.
Àmín Jésù.
Àmín, àmín, àmín.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, ẹ bá wa sọ fáwọn èèyàn ibi tẹ́ ẹ ti ń pè kí ẹ lè mọ̀.
Àríbá ti fẹ́ àrọ́ ní gbégbá ayé ògbóhùn yìí ní gbogbo.
Àmín Jésù. Àmín.
Àmín.
Ohun tí àwọn àfi rí yẹn mọ́ pé yẹ lágbájá nìyẹn, Ọlọ́run ṣe fún yín.
Àmín Jésù. Àmín.
Ní ti dáadáa, owó, àlàáfíà, ẹ̀mí gúngùn, ìṣẹ́gun lérí ọ̀tá, Ọlọ́run bá sáré fún
Àmín. Àmín.
Àmín o, àmín o, ẹ ṣeun.
Àásọ̀pọ̀ ọdún láyé o.
Àmín o, àmín o, ẹ ṣeun bàbá wa.
Abdulrasaq ṣètò láti Kẹ́ńjì.
Láti Kánjí, ẹ ṣeun o.
Ọ̀gá.
Ẹ lóò ṣọwọ́ yá o.
Hello.
Tálà ń bá sọ̀rọ̀ láti wò?
Láti Ìjú Ọ̀tà, Ògùn State.
Láti Ìdúmọ̀tà nípínlẹ̀ Ògùn lọ́hùn-ún.
Bẹ́ẹ̀ni, Ìjú ní lára
Lára ń di ibo lẹ pé?
Ìjú, Ìjú.
Ókè, Ìjú, ẹ̀hẹ́, ó ṣàyà mí lẹ́nu pé Ìjú Èkó, Ìdúmọ̀tà Èkó lọ́wọ́ Ìjú. Ẹ bá ń dá ọkọ̀ yín fáwọn aráalé.
Jacob lorúkọ mi.
Ẹ gbàdúrà kan fúnra yín, ẹ gbà kan fún ìdílé yín, ẹ gbà kan fáwọn ọ̀tá yín sà.
Lórúkọ Jésù, ó ti dára fún yín.
Àmín.
Jésù.
Lórúkọ Jésù, ayé mi yóò dára, màá rí àánú gbà.
Àmín o, ẹ gbà tìdílé yín náà.
Lórúkọ Jésù, ìdílé mi yóò rí àánú gbà.
Àmín o, ó yẹ gbà kan fáwọn ọ̀tá yín.
Àwọn ọ̀tá mi náà, àwọn náà rí àánú gbà, wọn ní tètè fún ìṣeré mi.
Àmín. Èèyàn tí mọ́ lọ́run lẹ́yìn, ó yẹ bá gbà kan fún olórí Jésù.
Olórí Jésù, ògo yín máa tàn.
Àmín Jésù.
Àmín o.
Àmín.
Àmín o.
Olórí Jésù, ògo yín máa tàn.
Àmín Jésù.
Àmín, àmín.
Gbogbo àgbáyé yóò rí ògo yín.
Àmín Jésù.
Àmín o, àmín o, àmín o.
Ọlọ́run yóò ta àsíá yín fún gbogbo èèyàn láti rí.
Àmín Jésù.
Àmín o,
Àmín, àmín, ẹ ṣé gan sà.
Ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀, jẹ́ kí n fún yín ní ìbéèrè kan kẹ́ ẹ tiẹ̀ lé káwò bóyá ẹ̀ bùn jẹ.
Ó dà, ó dà.
Ẹgbẹ́ ìbéèrè àlọ́ o.
Àlọ́.
Asin ọmọdẹ́nu ọ̀nà ilé bàbá rẹ̀, kóró náà ló sá wọlé, kí ni o?
Ó pàkàtọ̀.
Ayayayayayaya, ọ̀pá kasọ̀ kẹ̀, ẹ má jẹ́ ọ̀pá kasọ̀, èyí ò kéré gan, ó kéré gan. Ọlọ́run ẹ̀dá kankan ṣàánú wa. Ẹ wò ó, a ní ìṣẹ́jú àáyá 4 sí i lórí ètò. Mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ yín. Kó tó di pé ẹ wàá dáhùn ìbéèrè ọ̀hún, mo fẹ́ kẹ́ ẹ bá mi gba àwọn olórin bíi tìyín tí wọ́n jẹ́ olórin ẹ̀mí mímọ́, tí wọ́n jẹ́ ọ̀dọ́ bíi tìyín tí wọ́n ń bọ̀, ẹ bá mi gbà wọ́n nímọ̀ràn.
Ìmọ̀ràn tí mo fẹ́ gbà wọ́n ni pé bọ́lọ̀ ń ṣe ń fún wọn lórin yẹn, kán focus lórí Ọlọ́run, kán mọ́ wò ó pé à, èmi náà fẹ́ lọ bá bàbá Yẹ̀mí wò, torí pé tó bá yá, olórin ẹ̀mí kan wà báyìí tí mo forúkọ bò láṣìírí tó ti tàn tẹ́lẹ̀ tó padà jábọ́. Mo dẹ̀ mọ̀ pé ara àwọn tó ń tojú bọlé káàkiri nìyẹn. Kán ṣáà wà, kán focus lórí Ọlọ́run, pé Ọlọ́run ló máa ń tan òkìkí èèyàn, oògùn kì í tàn. Tóògùn bá tàn, ó máa jábọ́ tó bá yá.
Tóògùn bá tàn án.
Yes, ó máa jábọ́. But kán focus lórí Ọlọ́run pé Ọlọ́run, tó bá jẹ́ pé Ọlọ́run ló pè wọ́n o, torí ẹlòmíì Ọlọ́run ò pé òun ló pera ẹ̀. Kó wà pẹ̀lú, kán wà pẹ̀lú Ọlọ́run pé Ọlọ́run, ìwọ ló pè mí, ṣe mí bó ṣe fẹ́.
Ọ̀dà, ẹ wá jẹ́ àwò ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ báyìí lónìí, ẹ wọ́n kàwé bọ̀, wọ́n èé ṣe, wọn ò lo ògo tọ́lọ́run fún wọn, ẹ̀bùn tọ́lọ́run fún wọn. Kí lẹ lè sọ sírò àwọn ọ̀dọ́ ọ̀hún? Irú ìmọ̀ràn wo lẹ lè gbà wọ́n?
Ìrànwọ́ mo lè gbà wọ́n o, kán try, kán lo kan tọ́lọ́run fún wọn, torí pé Nàìjíríà wà báyìí, ṣèbí graduate lèmi náà, ọdún tí kò wáyọ pé mo ti rí permanent work, màá sì lógo mi náà, torí èèyàn gangan ni kókó.
Ìyẹn ni kókó.
So iṣẹ́, kí ni iṣẹ́? Ta ló fẹ́ mọ̀ ẹ́ lórí iṣẹ́? Bàbá wa Adébóyè máa ń sọ kinní kan pé káyọ̀ pé lecturer tó ń ṣe ni, kò sẹ́ni tó lè mọ̀ ọ́n as GO of Redeemed Christian Church of God. So ògo tọ́lọ́run bá fún ẹ, màá gbà wọ́n nímọ̀ràn kan Kán lò ó.
kán lò ó. Ọ̀dà, ẹ kó tó di wípé a máa lọ, a ní ìṣẹ́jú àyá 2 péré kó tó di pa a máa lọ. Ṣé ó tún kù kan lára àwọn track tẹ́ ẹ kọ Nínú orin tá a ábọ̀mù yín tá a ti kọ, àbá ti kọ gbogbo ẹ̀ tán?
Ah, ó wà, ó pọ̀.
Ẹja sọ láàrin ìṣẹ́jú kan, èwo ló kù?
Bye bye to gay.
Ọ̀yà, ẹja, ah, bye bye to gay.
Ọ̀yà.
Ọ̀yà, ní pápápá, ẹja ṣèyún bye bye to gay.
Yeah. Say bye bye to gay, bye bye to gay, say bye bye to gay, bye bye to gay, say bye bye to lesbians, bye bye to say bye bye to lesbians, bye bye to lesbians.
lesbians, Ẹ fi yún, ẹ fi gba àwọn tí wọ́n ń ṣe akọlákọ, abolábo nímọ̀ràn.
Bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni, torí kinní yẹn ó ti kọjá.
Ó ti kọjá, wọ́n ní wọ́n pé
Nǹkan tí Sódómù àti Gòmórà dẹ̀ ṣe ń gbà yẹn tọ́lọ́ fi pa wọ́n run nìyẹn.
Èyí ó ti pé èèyàn Ọlọ́run ní ẹ̀mí Ọlọ́run gbé ní kọ́lọ́run ọ̀sán. Ẹ bá ń dágbére fáwọn ará ayé, àkókò ti lọ.
Ah, ẹ wo, ẹ ṣé o, gbogbo ojú tó ti ń wò mí látàárọ̀ o, Ọlọ́run á bùkún yín o, mo dúpẹ́ o, I'm very grateful.
Àmín. Ẹ tún padà wá bá a bá pè é.
Ah, kí ló ṣe mí? Màá wà o.
Ara àti sí ọjọ́ ìjọ tá a tún jẹ́ máa pàdé lórí ètò Ṣọwọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé. Àní lè gbé pè ẹnikẹ́ni mọ́ lákòókò yìí. Ah, Dókítà Ọlámídé, apọ́nbẹ́pọ̀ rẹ́pẹ̀sẹ̀ntà ó àrẹ̀mọ Jésù, mò ń dáhùn ojúlówó ọmọ ìyálẹ́jà tó dolóògbé ń gbòòrò olùdèrè sí ọsẹ. Ẹ má pè mí pa èmi náà ni. Àgbẹ̀ṣetán relé ìdárò, àlùkò ṣetán relé ìkòsùn, lékeleke ṣetán relé ìkẹfùn. Samuel Olúbáyọ̀ Ọlámídé, mo ṣetán, wọ́n relé bàbá tó mi lọ́mọ. Ah, sorry, wọ́n relé tí Kaftan Television Yorùbá fún mi torí wèé tí ì lọ lé báyìí. Ẹ wò ó, títí ọjọ́ 8 tá a jọ máa pàdé, èmi á máa sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ ní kòkòrò Ọlọ́run bá mi náà lódìdí fi ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ jíǹkì ọ̀pọ̀lọpọ̀ tèmi lóbi tó mi di ọ̀pọ̀lọpọ̀ láàrin pèdèpèdè káàbàtà ní tilé tòkó ojú pátápátá pátá fi kókò lu bàtà ya pátápátá pàpàtà lórí àpáta fẹ́ràn akátá pàtà sẹ́nu ó jẹ́rìn akátá tó sì lórí àpáta pátápátá alápàtà bínú sí alápàtà àpáta tí alápàtà gbé sókè tàtàtà ọ̀pọ̀lọpọ̀ onípàtà Ọlọ́run bá mi Èdùmàrè náà ni kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pátápátá pátápátá. Títí ọjọ́ 8 ọ̀hún, ẹ má gbàgbé láti gbé ìpolówó ọjà yín wá sórí ètò Ṣọwọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé. Nọ́mbà Dókítà Ọlámídé lẹ́yìn ètò òun náà sì rèé o: 08034865342. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: 08034865342. Títí ọjọ́ 8, ó ṣe kí ni o, ó dàbọ̀.
Ó better ò má gbé pé torí pé ọ̀dọ̀ àwọn wòlíì ló wà, ẹ̀mí ajẹ́ máa tẹríba fẹ́mi.
Wòlíì, ẹ gbọ́, wọ́n yàn mí bọ̀, mi gbọ́ àmì òróró tó yàn mí dáadáa.
Ó Better ẹni tó fẹ́ yàn yín, bóyá kó jẹ́ kẹ́ ẹ lọ máa yan àgbàdo tó yẹ pé kàn fẹ́ yan yíyan yẹn, ẹ lọ máa yan àgbàdo àbí ẹ máa yan ẹja.
Wòlíì. Ẹja.
Ẹ yan ẹja.
Mọ́ Ẹja tó fi kú ni mi ìfẹ́ yan ẹja mọ́.
Ẹ yan àgbàdo nígbà yẹn. Ẹ̀yin èèyàn mi, orúkọ tèmi ni Ayọ̀ Ajíwọlé Wòlíì Àgbà. Mo ń fàsìkò yìí sọ fún yín wípé a tún máa pàdé láyọ̀ àtàlàáfíà lórúkọ Olúwa. Thank you so much for loving us. I love you too.
Ṣọwọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan fìrí bá a bá rìnrìn.